Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ojú yín dàn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ Yorùbá fún ìṣẹ́jú 3 láì sọ òyìnbó kankan ni. Tẹ́ bá gbà, tẹ́ bá sọ Yorùbá fún ìṣẹ́jú 3, a máa fún yín ní 2,000. Àmọ́ tí ẹ bá ti sọ òyìnbó, kò sí owó rárá rárá. Ǹjẹ́ ẹ ṣe tán?
Mo ṣetán.
Ẹ̀yin ńkọ́?
Mo ti ṣetán.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni arábìnrin Ọláwùnmí Adéyẹyè.
Arábìnrin. Ẹ̀yin ńkọ́?
Orúkọ tèmi ni Ayọ̀mídé.
Ọmọ ìlú wo ni?
Ọmọ ìlú Èkìtì.
Ibo lẹ́kìtì?
Ìṣẹ̀ Èkìtì.
Ẹ jọ̀ọ́, kí ni Yorùbá local government, federal government, state government?
Ìpínlẹ̀, local government, ìpínlẹ̀ abẹ́lé. Ti state ní ìpínlẹ̀, ti federal government ní, mo ti gbàgbé.
Ẹ ní ẹ ní sọ òyìnbó, but ẹ ti dárúkọ federal government.
Nǹkan tẹ́ ẹ sọ ni mo sọ, ni mo dárúkọ.
Ẹ jọ̀ọ́, èló ni ₦25 ní Yorùbá?
Okay. ₦25 ní Yorùbá. ₦50 ní 50 náírà. So ₦25 máa jẹ́ àrún náírà 25.
Èló ni ₦10 ní Yorùbá?
₦10, náírà 10.
Èló wá ní ₦75 ní Yorùbá?
75, mi lè sọ.
Mo fẹ́ fún yín ní ìdánwò kan, ǹjẹ́ máa lè ṣe?
Mo máa gbìyànjú.
Mo fẹ́ kẹ́ ẹ kọnu ìfẹ́ sí mi ní èdè Yorùbá.
Mo lè ṣe gan lédè òyìnbó. Okay.
Ẹ súnmọ́ bí, ẹ tá lọ fún kámẹ́rà.
Okay. Mo fẹ́ràn rẹ lọ́mọkùnrin. Ó ti pẹ́ tí mo ti máa ń wò ẹ́ tó bá ti ń kọjá. Mo fẹ́ràn bó ṣe máa ń rìn, mo fẹ́ràn bó ṣe máa ń múra, mo fẹ́ràn bó ṣe máa ń sọ̀rọ̀. Màá fẹ́ kí èmi àti ẹ ká jọ wà bí ọkùnrin àti obìnrin.
Ṣé àjọ bá ṣe jọ wà yìí kọ́ àjọ wà bí ọkùnrin àti obìnrin?
No, ká jọ wà, ká jọ máa, ká fi iṣu jẹpo, ká fi epo jẹ iṣu.
Ká fi iṣu jẹpo.
Ká fi epo jẹ iṣu. Ká wà bí ọkùnrin àti obìnrin. Ó yẹ kó ti.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ jọ̀ọ́, kí ni Yorùbá primary school, secondary school, university?
Ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé-ìwé ti secondary school ní ilé ẹ̀kọ́ no, secondary school ní ilé-ìwé, ṣé ilé-ìwé kẹfà àbí kan? Then ti university ní ilé ẹ̀kọ́ gíga.
Àmọ́ nǹkan tẹ́ sọ yóò dá yín lójú?
Ó dá mi lójú, mo gbọ́ Yorùbá débẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ka one, two, three fún wa títí dórí 20.
Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, márùn-ún, mẹ́fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ̀yin ẹ gbé níbi tán gbé dín yẹn.
Ìkọkànlá, ìkejìlá, ìkẹtàlá, ìkẹrìnlá, méjì àbí no, márùnléní, márùndínlógún, mẹ́rìnléní, mẹ́rin, mẹ́rìnlé, no, márùndínlógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, èjìdínlógún, ọ̀kàndínlógún, 20.
Èló ni 18,500?
18,500. Ẹgbẹ̀rún, 18, okay, 8,500.
Èló ni 4,500?
4,500.
Èló wá ní ₦1,750?
1,000.
Ẹgbẹ̀rún kan lé ní, màá mọ̀ yẹn báyìí. Ẹgbẹ̀rún kan, kí ni 700 gan-an? Ẹgbẹ̀rún kan, mi ò mọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ fún àsìkò yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan. Ẹ ṣé.